Béèyàn bá kú, gbogbo ayé á ṣàdúrà. Ọmọ aráyé wọn á sunkún sunkún, wọn á ṣògbére omi lójú, wọn á ṣòjòjò fẹ́ni tó kù. Bí gbogbo ayé bá débẹ̀ tán, wọn á ṣàdúrà wípé iwájú tó dojúkọ kó má ṣòro, ẹ̀yìn tó fi sílẹ̀ kó sì má bàjẹ́. Kí wá ló dé tọ́pọ̀lọpọ̀ ọmọ fẹ́ bẹ̀yìn òbí ẹ̀ jẹ́? Ọ̀rọ̀ bàbá wa Àlàó Akálà nílùú Ògbómọ̀ṣọ́ ló gbé mi lọ́bẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ yìí ò ju méje lọ, ẹ̀ sì láǹfààní kẹ́ ẹ bára yín sọ yìí tí ń jòdodo ọ̀rọ̀. Ajogún Ifá tó lóun ò ní kú mọ́, èèyàn tó ní ifá ọ̀hún dà, ó ti kú, ó ti lọ. Kí ló ń ṣe yín? Oníràwọ̀ ti gbéràwọ̀ rẹ̀ lọ. Ẹ má láǹfààní kẹ́ ẹ tú àṣírí bàbá yín kẹ́ ẹ já síta gbangba. Ilé ọlá tí wọ́n ló ń líyọnu náà rèé. Nítorí kíni? Tẹ́ ẹ wá ń pè bùbù yìí pé kí wọ́n wò kú bàbá yín jáde, kẹ́ ẹ fẹ́ mọ ọmọ àlè, ẹ fẹ́ mọ ọmọ ọkọ. Ọmọ pé béèyàn bá lọ́lá tán, ọ̀tọ̀ ló máa fẹnu bí, ọ̀tọ̀ ló máa fàtọ̀ bí. Àṣírí sí sínú ilé ọlá. Gbogbo ọmọ tí ń bẹ nínú ọlá kọ́ ni wọ́n fàtọ̀ bí. Wọ́n dọ̀pọ̀lọpọ̀ mọ́mọ́ tọ́nì. Bọ́bá wá ṣe pé yìí tẹ́ ń bẹ nípọ̀nù ọ̀rọ̀ yìí pé ẹjẹ́ á ṣe DNA, ẹjẹ́ á yẹ̀jẹ̀ wò, ó lè jẹ́ yìí gan-an ni wọ́n fi ṣẹ̀yìn ọmọ àlè. Gbogbo ẹni bá gbẹ́ kòtò tó lóun fẹ́ jẹ́ kọ́ta òun jì, ó lè jẹ́wọ́ ló jì sí. Kí ló dé tẹ́ ẹ fẹ́ máa bà bàbá yín lójú jẹ́? Ẹ̀yin bàbá yín lẹ fẹ́ máa dàrú yìí. Ohun tó wà ńlẹ̀ tó pín mélòó ni gbogbo yín ẹ̀ ju méje lọ. Sànmọ̀rí Ògbómọ̀ṣọ́, ẹ̀yin onílàákàyè nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin olóye, ẹ fi àwọn ọmọ yìí síbi tí wọ́n ti gbọ́ ọ̀rọ̀, kí wọ́n mọ́ yẹ̀yẹ́ bàbá wọn níta gbangba. Àṣírí tí bàbá yín fi pamọ́ lọ́jọ́ tó pẹ́ ẹ̀ mọ́ tú. Béèyàn kan bá pìtàn kan fún yín nípa àwọn ọmọ kan pé ó dà pé dádì adopt àwọn lágbájá ni, lẹ́gẹ́sì bàbá yín nù, ẹ mọ́ dàrú. Kí ni tẹ́ ń bá ká? Kí ni tí ó ń ṣẹlẹ̀ tí ò ṣẹnìkan rí? Ta lọmọ ọkọ, ta lọmọ àlè? Ọmọ àfẹnubí mi wúlò ju ọmọ àfàtọ̀bí lọ. Kí ló dé tẹ́ wá ń jẹ́ káráyé ọmọ rí yín bí ọmọ àbí ìpabẹ́? Ló mọ́ mú mi sọ̀rọ̀ kan wípé tálíkà ní máa ń gbàdúrà kóun fẹ́ jẹun ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́lá ọmọ ní jẹun wọn. Oúnjẹ mélòó lẹ́yìn ọmọ yìí gan ṣe fún Àlàó Akálà jẹ, ṣe borúkọ rẹ̀ náà ní gbogbo yín mú orúkọ lé lórí. Kò sì sí nǹkan kan tí máa ń gbé ọmọ lọ́lá ṣubú tó ju wípé ilẹ̀ ni wọ́n máa ń wò, ọ̀pọ̀lọpọ̀ wọn yìí wòkè. Ọlá tí bàbá wọn ń dá ni wọ́n ń sọ wípé bo ni ọlá bàbá wa kù sí, ló máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn ṣubú. Ó rí ọmọ ọlọ́lá máa ń wòkè pé bo ni bàbá mi gbẹ́rù yìí dé, kémi náà ò jẹ́ korúkọ yìí ọmọ lòkè sí ni. Ló fi jẹ́ pé níjọ́ tọ́lọ́lá bá ti kú, ọlọ́lá gbé ìràwọ̀ rẹ̀ lọ, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ọlọ́lá ohun tó wà ńlẹ̀ ni wọ́n wò, wọn láǹfààní láti ṣiṣẹ́ kún èyí tó wà ńlẹ̀ láti gòkè sí. Ọmọ mẹ̀kúnnù ní máa ń wọlé wípé ńbo ni mo fẹ́ tọwọ́ bọ̀, kílẹ̀ wọn á tún wá káàkiri nínú ilẹ̀ tẹ́ ẹ fẹ́ wò kú bàbá yín jáde. Ẹ̀sín lẹ fẹ́ fira yín ṣe. Bí wọ́n bá yẹ̀yẹ́ yín wò, ó lè jẹ́ pé bàbá gan fúnra ẹ̀, àwọn ọmọ tó dàpọ̀ mọ́mọ́ tọ́, ó láṣìírí tó lè wà ńbẹ̀ bí wọ́n bá mọ̀. Ọ tí ì rí tọkọ tìyàwó.
Tí wọ́n jọ wà nú ilé, táwọn olè wọnú ìlú tí wọ́n sì báyàwó sùn. Wọ́n gbìyànjú kí wọ́n ṣẹ́yún ṣẹ́yún, wọn róyún ṣẹ́. Ìyàwó padà fi bímọ. Ṣé bí ẹni tí baálé ilé bá sọ fún pé ọmọ tí wọ́n bí ọmọ àlè ni, ẹni bá ń sùn tọmọ lọmọ òjò. Ẹ pera yín pọ̀, gbogbo lúkùúkùú tí bá ń bẹ láàrin ara yín, ohun tí bàbá yín fi sílẹ̀ ó tó pín. Legacy bàbá yín ni kẹ́ promote. Ẹ wọ honourable, ó promote legacy bàbá rẹ̀. Ẹ̀yin yòókù náà, ẹ pera yín papọ̀ kó yẹ yín. Ni wọ́n fi sọ pé ilé orogún ó dàbí ilé oró. Orogún méjì tó fẹ́ torí orógùn pètè ogun, wọn mọ̀ pé bógun bá burú tán yóò kọjá ọ̀rọ̀ orógùn wọn apẹ. Ẹ̀yin ọmọ Àlàó, bẹ́ẹ̀ bá ṣẹra yín ṣẹ̀mí bí ọlọ́gùn ọ̀rẹ́. Ọmọ ìyá, ẹ má yára yín, ọmọ bàbá, ẹ má bára yín níkùmọ̀. Ìkìlọ̀ lèyí, àtàtà ọ̀rọ̀ ni. Ẹ pè òró àtọ̀dọ̀fín, ẹ má bẹ̀yìn bàbá yín jẹ́. Àkànbí, mo wé yìí ná, gbogbo ẹni bá létí ni kò gbọ́.